Sẹ́yìn, ẹ jọ̀ọ́, ṣé ìyá oníbàtà sí wa ń bí? Ṣé bàtà dẹ̀ sí ń lọ? Èló la fi ṣe? 10,000 ni mo fún wọn láti bẹ̀rẹ̀, iye tí ẹlòmíì fi ń ṣe makeup. Tata tún establish lọ́dún kejì ẹ̀ tó tẹ̀lé? Màmá onítì, èló la fún wọn? ₦10,000. Ọdún kẹta, àǹtí Tọ́pẹ́, ṣe ti kọ́ ṣe ẹ ti báwo ni kọ̀ǹpútà? Ẹ rán mi létí kí n san ₦10,000 balance tó kú lónìí. Hallelujah. O gbọ́dọ̀ so èso. Jésù wá sọ kíní kan kí n fi parí ẹ̀.
Nítorí àkókò èso ọ̀pọ̀tọ́ kò tó.
Ọ wá sọ, kí ló wá dá lóhùn?
Sì dáhùn ó
Jésù dáhùn, ó wí fún un pé
kí ẹnikẹ́ni má ṣe jẹ èso lórí rẹ̀.
Ẹ jókòó máa. If God himself can be disappointed, má kọminú nítorí àwọn èèyàn tí wọ́n ń wù ẹ́ pé ó yẹ káwọn rí nǹkan kan gbà lọ́wọ́ ẹ̀. Ìwé Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 3, ẹ má kà á. Ó ní wọ́n ń gbé ọkùnrin yẹn, arọ yẹn, sí ẹnu ọ̀nà tẹ́ḿpìlì dáradára. Ó ń wojú Jòhánù àti Pétérù bóyá ó lè rí ohunkóhun gbà lọ́wọ́ wọn. Àwọn èèyàn ń wù ẹ́. Ṣé o ò ní disappoint wọn? Ẹ jẹ́ ká dìde dúró. Finally, ẹ já dìde. Ìwàásù ti parí. Ṣé o wá máa sun èso fún ìrònú pìwàdà? Bí ìpè bá dún lónìí, ṣé iṣẹ́ ọwọ́ ẹ ṣó ń so èso? Ṣé àwọn èèyàn lè reckon ẹ pẹ̀lú wípé ọmọ Ọlọ́run ni ẹ́? Ṣé àwọn èèyàn lè pè ẹ́ ní ọmọlẹ́yìn Kristi tòótọ́? Ǹjẹ́ tí ìpè bá dún lónìí, ṣé èmi àti ẹ ṣáà lè kà wá yẹ? Ẹ jẹ́ gba ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Ẹ jẹ́ ká dijú wa. Ẹ jẹ́ máa sọ fún Olúwa, Ọlọ́run, mo fẹ́ so èso fún ọ. Tá a bá rí gbogbo ibikíbi tí mo ti yà gan, Ọlọ́run, mú mi so èso sí i. Ọlọ́run, mú mi so èso sí i. Mú mi pọ̀ sí i. Jẹ́ kí n pọ̀ sí i nínú ara, nínú ẹ̀mí, jẹ́ kí n pọ̀ sí i. Ògo ní forúkọ Ọlọ́run wa. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ máa ṣàmì ńlá ní orúkọ Jésù. Àmì yẹn kéré ní ìgbà yẹn lákòókò ní orúkọ Jésù. Mo wí, bí Ọlọ́run bá lè gba oúnjẹ ìyà lẹ́nu mi, bí Ọlọ́run bá lè fi ara tù mí, bó o bá rí àmì ṣe, gbogbo ibikíbi tí ara ti ń ní ọ́, ó yá, gba ìtura. Mọ́tò tí mo gbé kúrò nínú community, ₦80,000 ni mo ta. Ìyà jẹ mí ló ń jẹ́ bẹ́ẹ̀. Bí Ọlọ́run bá lè yí ìgbà mi padà, màmá, torí pé ẹ rí àmì ṣe, ọ̀nkú, nítorí pé ẹ̀yin náà ṣe eléyìí, gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń ní ìjákulẹ̀, lórúkọ Jésù, ẹ lọ rí àánú gbà.